Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sí ẹnu gate, nítorí pé estate yẹn o tó bá máa wọlé, wàá gba access code, tó bá máa bọ́ta, wàá gba access code. So òun ò lè lọ. So òun wá park sí ẹnu gate, òun fi mọ́tò di ẹnu gate torí pé wọ́n ti fọ́ glass, ọ̀dẹ̀ ní láti fix glass, wọn ò dẹ̀ lè kúrò bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ náà lóru yẹn. So òun sùn sínú mọ́tò ní around 1 tọ́wọ́n délé yẹ, òun náà sùn sínú mọ́tò. Ó nígbà tó máa fi di 3 o'clock lóru, òun gbọ́ ariwo tọ́wọ́n kan sáré wá bá àwọn tó wá kanlẹ̀kùn mọ́tò òun pé kànjọ́ kànjọ́ kó wá gbọ́n wọn lọ sí pharmacy, nípa wọ́n fẹ́ lọ ra oògùn fún Mohbad kìíní kan kìíní kan. Wọ́n sọ fún wọn pé ah, òun ò ní epo nínú mọ́tò, ń pé mọ́tò yìí ti tọ́ná láti Third Mainland Bridge, ń pé òun ò lépo nú ẹ̀ o, ń pé so wọ́n wá lọ start mọ́tò Mohbad. Ẹ má dẹ̀ gbàgbé, wọ́n ní mọ́tò Mohbad ti bàjẹ́. Ṣọ́rọ̀ mi yé yín? According to nǹkan tó ń sọ tẹ́lẹ̀. So driver yẹn sọ pé mọ́tò Mohbad lọ́jọ́ yẹn ni wọ́n gbé lọ lóru yẹn ní around 3 yẹn tí wọ́n lọ ra oògùn, tí pé òun ò dá ojú wọn mọ̀, ẹ mọ̀ pé ilẹ̀ ti ṣú, pé tí wọ́n lọ tí wọ́n dẹ̀ padà, òun dẹ̀ tún yìí park sí ẹnu géètì ńbẹ̀. Ó dẹ̀ lóun pè wọ́n, pè wọ́n, pè wọ́n láti àárọ̀, kò sí nọ́mbà ẹni tó lọ nínú gbogbo wọn. Òun ṣàwò pé wọ́n á ṣàbọ̀ta sóhun lẹ́nu géètì nígbà tó máa fi di around 11 ni Wùmí bá bọ́ta. À ló bá rí òun pé ah, ṣé òun ṣẹ̀ṣẹ̀ dé ni? Ó wá ní pé rọ, òun ò ṣẹ̀ṣẹ̀ dé, òun ò lọ, pé a ò lọ́kẹ̀. So inú bó wá sùn náà, sùn sí inú mọ́tò. Ó ní kò bá dẹ̀ tí wá sùn sí inú ilé náà. Nípa ó wá nípa pé òun ò tiẹ̀ lè lọ, pé torí pé òun ò rí wọn pè, pé òun dẹ̀ fẹ́ fix gíláàsì mọ́tò yìí, pé Wùmí wá wọlé, òun ò rí Mohbad o, Wùmí ló yọjú o, pé Wùmí wá wọlé, ó wá padà wá pé ok, wọ́n ti send owó tó máa lọ fi ṣe gíláàsì yẹn ní Ládìpọ̀. Ó lóun dẹ̀ gbé mọ́tò, I think around 12 ló lóun kúrò ńbẹ̀. So around that time òun kúrò ńbẹ̀ ní àárọ̀ Monday yẹn. Ṣọ́rọ̀ mi yẹn mọ̀ pé òru lọ́dé, so ilẹ̀ ti mọ́, ó ti di 11 ṣá. Ó ṣáà kúrò ńbẹ̀.
Wọ́n fún Driver lówó kankan àbí?
Ó ní wọ́n send owó tó máa fi ṣe glass yẹn.
100,000.
Ẹ ó dà pé kò sọ mi ó ṣáà mi fetí gbọ́ àmọ́ bọ̀, ó ní wọ́n send owó.
Because àwọn sọ pé àwọn kó 100,000 fún nínú TC CTC tiwọn.
Wọn ò ní àwọn kò fún, ó ní wọ́n send owó yẹn ni, wọ́n ṣe transfer.
Alright.
Ṣé sóhun àbí ibi tó ti fẹ́ lọ ṣe glass?
Ibi tó ti fẹ́ lọ ṣe ló sọ, ibi tó ti fẹ́ lọ ṣe pé wọ́n ti pé Ẹ ó ní ibi tó ti fẹ́ lọ ṣe yẹ, pé ibi tó ti fẹ́ lọ ṣe ni bóyá wọ́n á ti pẹ́ tó ní mọ́tò àbí bóyá ẹni tó ní mọ́tò lọ send owó, but kò ṣe driver lọ send owó yẹn sí.
Nǹkan tí mo fẹ́ kẹ́ clarify gan nìyẹn, torí àwọn èèyàn tún gbé kiri pé
So ó náà òun dẹ̀ kúrò, òun dẹ̀ lọ sí Ládìpọ̀, òun dẹ̀ lọ ṣe mọ́tò ní
Kíní kan.
ìjọ Monday yẹn. So ìgbà tó di ìjọ Tuesday ní àárọ̀ around 9 o'clock, ó ní nọ́mbà kan pé òun ní pé kóun lọ report ara òun sí police station. Nọ́mbà yẹn, òun ò pé kí leléyìí ń sọ. Ó nígbà tó tún yá, nọ́mbà yẹn tún pè again ní pé go and report yourself at the nearest police station. Ah, òun wá sọ fún ìyàwó pé ah, irú wèrè wo ló ń pè, pálapàla wo ni eléyìí? Ó nígbà tó máa fi di aago 12 ní pé tó ṣe pé òun nìyẹn, ní pé Mohbad ti kú. 12 ní ìjọ Tuesday. Òun wá wò pé àà, Mohbad kú kẹ̀, ṣé n ta ṣèrí lánàá tí mo sì gbé délé? Ó lóun ò believe until ìgbà tóun tún wá rí gbogbo ẹ̀ lórí social media pé lóòótọ́ bọ̀bọ́ yìí ti kú. Now driver sọ pé 12 ni wọ́n pè
Bẹ́ẹ̀ ṣé wọn ò lè rí nínú transfer date kí driver lọ wo ọjọ́ tó transfer owó sí náà?
Ẹ driver máa wo ẹ ṣebí ìjọ ẹ Mr. Lati, ìjọ Monday ni wọ́n, àárọ̀ Monday ni wọ́n transfer owó sí driver. Ẹ mọ̀ pé wọ́n lọ níjọ́ Sunday, òru Monday lọ dé. Ẹ mọ̀, ẹ òru ẹ ìdájí Monday ni wọ́n dé, which is around 1 o'clock lóru Monday nídàájí ni wọ́n dé. Ṣùgbọ́n tó máa di 3 o'clock ní ìdájí Monday yẹn ni wọ́n lọ kanlẹ̀kùn pé wọ́n fẹ́ lọ ra oògùn fún Mohbad. So ìgbà tílẹ̀ máa fi mọ́, which is 11 a.m., ni Wùnmí jáde.
Sam Jojo, Sam Jojo, let me quickly ask you a question before you proceed.
Yes, I'm with you. Okay.
Ìjẹ́ dírẹ́fà ẹ sọ pé àwọn kan wá gbálẹ̀kùn lóru Nídàájí.
Yes. Ó lóun kan wá gbá, ó lóun ní three o'clock.
O miss ibẹ̀ yẹn. Mo ṣe fẹ́ kó o miss ibẹ̀ yẹn.
Ẹ ní 3 o'clock. Ẹ mọ̀ pé ìjọ Sunday, ẹ kí time yẹn lè yí gbogbo wa dáadáa. Ìjọ Sunday, lálẹ́ Sunday ni wọ́n lọ fún event yẹn, kò yé yín? So wọ́n wà ń bẹ̀ di aago 1 òru. Òru yẹn ó ti di Monday nìyẹn ní time frame. Ṣọ́rọ̀ mi ò yé yín? So wọ́n délé ní 1 o'clock ní jọ́ Monday, ní ìdájí Monday, kó lè máa yé wa dáadáa. So ìgbà tó di 3 o'clock ní ìdájí Monday yẹn náà, tí driver park sí ẹnu géètì tó sùn, ó lóun gbọ́ ariwo ní 3 o'clock, around 3 o'clock lóru yẹn. Òun gbọ́ ariwo, àwọn kan wá kanlẹ̀kùn, wọ́n wá wá ní time yẹn náà, wọ́n wá gbá mọ́tò òun ní pé kànjọ́ kànjọ́ kànjọ́, kó wá gbọ́n wọn lọ sí pharmacy, pé pharmacy lòun fi lóun ò lépo nínú mọ́tò, lòun fi lóun ò ní epo nínú mọ́tò, ní pé mọ́tò yẹn ti tọ̀nà láti Third Mainland Bridge. Ni wọ́n wá lọ gbé mọ́tò Mohbad ní time yẹn náà ní around 3 ní ìdájí yẹn. Òru náà la máa pè bọ̀, ní ìdájí yẹn ṣá ni wọ́n gbé mọ́tò ni wọ́n lọ. Àwọn mẹ́ta ni wọ́n padà, kò yé yín? Lẹ́yìn ìgbà yẹn, kò dẹ̀ gbọ́ kankan mọ́ until àárọ̀ 11 kó tí Wùnmí tó yọjú sí, tí Wùnmí tó bọ́ta nípa o ò tí ì lọ ni, o wà ń bíbáyé ni, ibi báyìí ló sùn ni, ibi báyìí lòun sùn o, nítorí pé òun fẹ́ gba owó gíláàsì tó fọ́ kinní kan kinní kan, nípa ìkan tó jẹ́ kóun dúró nìyẹn ni wọ́n fi send owó.
So tòótọ́ ni Gíláàsì yẹn fọ́?
Lóòótọ́ ni driver sọ pé gíláàsì yẹn fọ́.
Kí ló wí?
Ó ní gíláàsì yẹn fọ́, wọ́n dẹ̀ send owó tóun fi tún ṣe ní Ládìpọ̀. So nígbà tí wọ́n fix, tóun ti lọ, tóun ti fix glass, ẹ mọ̀ pé Monday ó ti lọ ṣe ìwọ̀n tó mi mọ́ time tó lò ní Ládìpọ̀, time ti lọ. Ìgbà tó máa di ìjọ Tuesday ní àárọ̀ ní nọ́mbà kan pè lẹ́ẹ̀mejì pé kó lọ police station, kó lọ report ara ẹ̀. Òun á wò ó pé ah, report ara ẹ̀ kẹ̀ lórí kíni? Kò yé yín? Kò kọ́kọ́ dá wọn lóhùn, kò tiẹ̀ dá nọ́mbà yẹn ló kọ̀ sọ fún ìyàwó pé ah, máa gbọ́ wèrè tó pè mí sí pé kí ló ń sọ, pé nọ́mbà yẹn tún pè òun again ní around 9 o'clock àárọ̀ Monday. Onígbà tó máa di 12 àárọ̀ Tuesday rárá, àárọ̀ Tuesday jàre, ẹ má yẹ kí n máa gbé fúnra wọn. Àárọ̀ Tuesday ní nọ́mbà yẹn pè òun ní 9. Onígbà tó máa di 12 láàárọ̀ Tuesday yẹn ni wọ́n pe òun again, ní bí ọ̀gá ẹ̀ ló pè ẹ̀ something pé à, wọ́n máa ní Mohbad ti kú. Òun wá ní Mohbad kú kẹ̀? Àà, ẹ tí mo sì rí ní kíní tí mo sì gbé wọn lólé pé à, pé òun ò believe until ìgbà tóun tún wá lọ rí lórí Facebook pé à, lóòótọ́ lóòótọ́ ni máà ní mà ti kú, ni bọ̀bọ́ yìí ti kú o. Now, Mr. Lati, question tí mo fẹ́ béèrè bẹ́ẹ̀ ni pé driver sọ pé 12 o'clock ni wọ́n pe òun, nọ́ọ̀sì lòun débẹ̀ ní 2:30, òun dẹ̀ bá Mohbad láyé. Ta ni nọ́ọ̀sì gún lábẹ́rẹ́?
A ti sọ lánàá ipe irọ́ wà ńbẹ̀ yẹn.
Sọ̀rọ̀ yẹn.
Driver ló jẹ́ káṣírí wọn tún bẹ̀ yẹn sìn.
Now driver ló jẹ́ káṣírí wọn
Sam Jojo, ẹ repeat yẹn dáadáa, ẹ repeat yẹn dáadáa, ẹ repeat again.
Ní pé nọ́ọ̀sì lòun dé bẹ́ẹ̀ ní 2:30 níjọ́ Tuesday, òun dẹ̀ gún Mohbad lábẹ́rẹ́, kò yé yín? 2:30 níjọ́ Tuesday lòun débẹ̀, òun dẹ̀ rí wound yẹn, òun dẹ̀ gún lábẹ́rẹ́. Ta ni nọ́ọ̀sì gún lábẹ́rẹ́? And another question ni pé ní 3 o'clock yẹn, wọ́n sáré kiri, driver confirm pé wọ́n sáré kiri, wọ́n sáré káàkiri ní pé ibo ni pharmacy wà ní 3 lóru ìjọ Monday. Nígbà tí nọ́ọ̀sì náà máa sọ títí ẹ̀, ó náà wọ́n sáré káàkiri ní 2:30 àbí around 2, tóun gun lábẹ́rẹ́ tí ara rẹ̀ tí òtútù mu tí kinní kan tó bì tó ṣe pé kinní kan kinní kan. Question mélòó fẹ́ bèrè mẹ́rin ni pé ẹ mélòó gangan ni wọ́n sáré kiri nínú ilé yẹn gangan? Ẹ mélòó gangan lọ sáré kiri? Ṣé ti eré ti nọ́ọ̀sì ni àbí eré ti driver tọ́wọ́n tó wá kanlẹ̀kùn mọ́tò tí wọ́n ń wá, tó ń wá pharmacy káàkiri? Ẹ mélòó lọ lọ sí pharmacy gangan gangan? But oh, yeah, Yes.
Sam, Sam Jojo. Sam Jojo, don't you think pé tó bá jẹ́ pé driver yẹn ní epo nínú mọ́tò, don't you think pé òun náà máa di òkú Mohbad lé lórí?
I'm with you. Of course.
Nígbà tí script tí wọ́n play pẹ̀lú driver yẹn tí ò work, tí wọ́n tún sọ pé kó gba station lọ, wọ́n wá delay Prime Boy lórí.
Tí ò work. Tí kò work.
Kò work. Ṣèbí Yomi sọ pé nígbà tóun bá ọ̀rọ̀ CCTV lọ, ó ní ilé nìbọn tóun ti wo CCTV tó kọjú sí ọ̀dọ̀ Mohbad, ó ní ìdájí ni gbogbo wọn ti ń káwọ́ sórí. Ṣé ó wá correspond pẹ̀lú nǹkan tí driver yẹn sọ náà lọ àbí kò correspond?
That is true. That is true. Ó correspond. That is true.
Ní ìnáwó kan bẹ́ẹ̀ tá a forget nínú justice for Mohbad. Sàmìlú náà kí Sàmìlú máa kó máa listen báyìí. Script tí wọ́n fún wọn tí gbogbo wọn play, script yẹn ni wọ́n play, number one. Secondly,
Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, òun ló sọ wípé Mohbad ó ń bled profusely. One, Ìyábọ̀ Òjó mú gbogbo script ilẹ̀ wáyé tí wọn ò pè Ìyábọ̀ Òjó gan sí inquest.
Ṣé ẹni tó ń sọ̀rọ̀ kan ló tún sọ̀rọ̀ mi?
Sorry, wáyé tí wọn ò pè Ìyábọ̀ Òjó gan sí inquest?
Sir, kí lẹ fi ìpọ́n pè fún? Everything, gbogbo nǹkan ti wà open nísìnyí náà. Nǹkan tí driver sọ àti nǹkan tí doctor sọ ti wà open. Ó wà very pé bọ̀bọ́ yẹn Monday ló kú and don hide many things fún wa. Moreover, gangan bàbá náà tó come out tó sọ pé Monday ló kú, everybody wà wí ẹni sìn Monday ni bọ̀bọ́ yẹn kú. Kí ni Ìyábọ̀ Òjó fẹ́ sọ fún wa? Sọ pa ní good country nípa ní good ọlọ́pàá náà, ẹ kọ́ arrest àwọn people yẹn ni. Pé ẹ̀ ń purọ́ fún public káàkiri, ẹ kọ́ arrest gbogbo wọn ni.
Àti driver àti doctor ni wọ́n fún wa ní gbogbo nǹkan tí a fẹ́ ní àná. Those are the people that gave us the real truth of everything that had happened.
Sami Jojo.
Ṣe rí autopsy yẹn, gbogbo ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́ sà, ṣé dókítà tí wọ́n gbé òkú lọ sọ́dọ̀ ẹ̀, ṣé ní hospital tó ń gbòkú lọ àbí dókítà wo?
Perez Hospital, Perez Hospital.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ update ti dókítà náà, ẹ jọ̀ọ́ sà.
So ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ ti driver. So driver ṣáà confirm pé 12, around 12 ni wọ́n pe òun ń pé Mohbad ti kú. Ṣọ́rọ̀ mi yé yín? So kò dẹ̀ sí question. Wọ́n dẹ̀ béèrè question kan lọ́wọ́ driver pé ṣé lóòótọ́ ni ìgbà tó ń lọ ń pé wọ́n fẹ́ ju ọmọ, ń pé Mohbad fẹ́ ju ọmọ sínú òkun, tó fẹ́ sọ́ sómi? Ó ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé Mohbad kò sí nǹkan tó.
Sami Jojo.
Wọ́n ní nọ́mbà kan.
Yes, mo wà pẹ̀lú yín.
Wọ́n lẹ́ẹ̀mejì ni wọ́n pe driver.
Ẹ̀ẹ̀mejì ni wọ́n pe driver.
Ẹ̀ẹ̀mejì yẹ mo confirm náà, mo sọ pé ẹ̀ẹ̀mejì náà ni mo sọ fún yín sí yìí. Mo lẹ́ẹ̀mejì ni.
Pé kó lọ report. Ìgbà tó tún wá di 12, nọ́mbà míì tún pé wípé kó lọ report tí ò lọ.
Ẹ jẹ́ kó máa ṣe lọ náà, ẹ jẹ́ kó máa ṣe, òun náà ti dakọ̀.
Bẹ́ẹ̀ náà, Sami Jojo ti sọ bẹ́ẹ̀ náà, kán máa farabalẹ̀ àwọn kọ́là gan. Ó sọ bẹ́ẹ̀.
Bóyá mò ń gbà ń gbọ́ Sami Jojo jàre.
So ẹ̀ẹ̀mejì ni nọ́mbà yẹn pé, ó sọ pé ẹ̀ẹ̀mejì ni nọ́mbà yẹn pé òun ní pé kóun lọ report ara òun sí police station. Ó pè lálákọ̀ọ́kọ́, ìgbà tó yá ó tún pè again ní pé kóun lọ report ara òun sí police station. Òun wá sọ fún àwọn pé àbúrò kí lélẹ̀ pé talent òun ò mọ nọ́mbà yẹn, ní pé ìgbà tó máa fi di bí 12 ṣá, wọ́n pè òun pé Mohbad ti kú. Òun wá wò pé àà, Mohbad kú kẹ̀, ń pé later tó ń ṣàwà lọ rí lórí Facebook ló wá rí pé àlóòótọ́ lóòótọ́ ni Mohbad ti kú. So àwọn èèyàn béèrè question lọ́wọ́ ẹ̀, but èmi ò béèrè question kankan náà. So question tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé lóòótọ́ ni wọ́n ní pé Mohbad fẹ́ sọ ọmọ sí inú omi? Ó dẹ̀ ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé conversation yẹn ò wáyé pé ó fẹ́ sọ ọmọ sínú omi, ń pé but wọ́n jà láti ibẹ̀ yẹn délé ni, kò dẹ̀ ń ṣe argument kékeré, pé Wùmí lọ láṣọ mú, ó lọ lọ́rùn, tó fún aṣọ mọ́ lọ́rùn. Kò yẹ yín pé at a point gan tóun fẹ́ dá sí pé wọ́n ní pé àpé inú pé kó má ẹ ẹ bí ọ̀rẹ́ ẹ̀ kan sọ pé kó má fẹnu sí o, ní pé kó má dá sí. Kò yẹ yín? So ó confirm pé ìjà ṣẹlẹ̀ tán ṣe ń lọ tán dẹ̀ ṣe padà. Gbà tó dẹ̀ di 3 o'clock, ó gbọ́ ariwo kan tó wá kanlẹ̀kùn pé kó wá gbọ́ wọn lọ sí pharmacy. Now, that being said, nígbà tí wọ́n máa pe doctor dé, tí doctor máa sọ, tó máa give analysis títí ẹ̀, doctor ní òun wà lókè.
Sami, ẹjọ́, kẹ́ tó lọ sọ́dọ̀ doctor. Sami, kẹ́ tó lọ sọ́dọ̀ doctor, fẹ́ bẹ̀rẹ̀ kan. Ṣé Spending wà ní coroner inquest lánàá?
Ó wà ní coroner inquest lánàá. At a point, ó bú sẹ́kùn.
Reaction
Kí ló pa lẹ́kún?
Gan mo fẹ́ kí Mr. Láti gbọ́ nìyẹn.
Àṣírí ti tú nìyẹn.
At a point ó bú sẹ́kún, ó bọ́ta lọ ké. At a point he was, kò yé yín?
Kí ló ń pa lẹ́kún sẹ́?
Body ẹ̀ ò gbé. Ah, bóyá ó wò ó pé gbogbo ẹ̀ ti bá padà jálé òun lórí ni.
Ṣì bá ń sọ fún tẹ́lẹ̀, Queen ló bá yé ẹ̀jẹ̀.
Ẹ mọ̀ pé Mr.
Queen ló bá yé Spendi jẹ́.
Gan mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Irọ́ tó ń pa Irọ́ tó ti pa tó ti pa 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 pé òun ò sí nílé, òun kàn fi nọ́mbà lẹ̀ òun.
Driver sọ pé gbogbo wọn pátápátá ló wà nílé yẹn.
Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Driver ti pa wọ́n.
Gbogbo wọn, even Darosha tó sọ pé Ẹ òun ò sùn bẹ̀, gbogbo wọn ló náà sunu ilé yẹn.
Driver ti pa wọ́n kú. Ó ní wọn ò lè jẹ́ kí Prime Boy wá gbé báàgì ẹ̀.
À ń gbọ́ ẹ̀, gbogbo wọn lọ sunu ilé yẹn.
Ó ní gbogbo àwọn tó wà, gbogbo wọn ló sunu ilé yẹn, gbogbo wọn ló sunu ilé yẹn. Now ó wá ní, so ẹ mọ̀ pé ọ̀rọ̀ driver, wọn ti béèrè question lọ́wọ́ driver, wọ́n dẹ̀ ní kò sí.
Who drive? Ta ló drive mọ́tò Mohbad?
Wọn ò gbé mọ́tò Mohbad lọ.
Ok. Di wọn wọn ò gbé mọ́tò Mohbad lọ.
Mọ́tò Mohbad wà nílé. Gbọ̀ngbà tó di Mọ́tò Mohbad wà nílé gbà, ẹ mọ̀ pé Prado méjì lọ gbé lọ.
Wúrà.
So ìgbà tí wọ́n dé lóru tí wọ́n fẹ́ lọ ra oògùn, ẹ mọ̀ pé wọ́n ti sọ pé mọ́tò Mohbad ò ṣiṣẹ́, pé mọ́tò yẹn ò dáa, pé mẹkáníìkì kan wá. Ṣọ́dọ̀ mi ò yé yín, pé mọ́tò yẹn ò ṣiṣẹ́ bọ̀ lóru yẹn tí wọ́n náà fẹ́ lọ ra oògùn tí wọ́n sá káàkiri, mọ́tò Mohbad ni wọ́n gbé lọ. Mọ́tò yẹn ṣiṣẹ́ lóru yẹn. Mọ́tò Mohbad.
Mọ́tò iṣẹ́ lóru bọ̀ kò ṣiṣẹ́ lójú ọ̀sán. Ó ṣiṣẹ́ lóru, kò ṣiṣẹ́ lójú ọ̀sán.
Kò sì jẹ́ lójú ọ̀sán, ó dà pé mọ́tò yẹn bá.
Ọbẹ̀ tó sọ pé mọ́tò yẹn, pé mọ́tò labour làwọn gbé lọ.
Ṣé sólà lẹ́la sólà ni mọ́tò yẹn ń lò ní?
Pé mọ́tò labour làwọn gbé lọ. Àbẹ́ ẹ̀ gbọ́ pàtì yẹn ni.
Ẹ nà ló ní neighbor, mọ́tò neighbor làwọn yá. Èmi náà sọ ńgbà tí a gbọ́rọ̀ yẹn, mo nígbà tẹ yá mọ́tò neighbor, kí ló ṣe mọ́tò Mohbad gangan? Ṣé Mohbad ò ní mọ́tò rárá ni? Ṣé Mohbad
Láti nǹkan tèmi kọ́ rí case, nǹkan tèmi rí case ni pé ọlọ́pàá àti gọ́ọ̀mẹ̀ntì wa ti fake wa láti ilẹ̀. Nǹkan tí driver yẹn kan sọ lásán, ó jẹ́ kó ti kó gbogbo wọn pé àti spending o, gbogbo wọn pátá kó já wọn mọ́lé dàbọ̀ for anything.
Ẹ ọ máa kó gbogbo wọn padà, ọ yìí máa kó gbogbo wọn, àwa la máa.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Àdúrà olórí burúkú yẹn wà nulẹ̀. Ará ìta ló wá sọ òótọ́ yẹn o. Ará ìta tí ò kì í ṣe ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, tí ò kì í ṣe ẹ̀jẹ̀ Mohbad, òun ló wá sọ òótọ́ yẹn. Wọ́n tó wá jẹ́ ẹ̀jẹ̀ tẹ́ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, ò sọ òótọ́, ò sọ òótọ́ tó wà níbẹ̀. Òun parọ́ láti ọdún kejì ó lé wà láì. Gbogbo yín máa jọ ṣẹ̀wọ̀n ni. Kò sí nínú yín tó máa escape. Àti dàrúṣà àtàdúrà, gbogbo yín á ṣẹ̀wọ̀n lọ́rọ̀ tó wà lẹ̀.
Ó ní níjọ́ Monday yẹn, ó náà fi fẹ́ kí Prime Boy wá sílé. Kápẹ́ Prime Boy ti wá gba báàgì nǹkan bíi 8 yẹn, ó máa bá driver yẹn lẹ́nu ọ̀nà. Prime Boy àti driver yẹn á dẹ̀ mọ tó ṣẹlẹ̀.
Wọ́n ń try láti block crowd.
Ẹ hello sir, hello sir. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr. Sam Jojo. This question is that ìgbà tí driver sọ pé Wùmí wá bóun ní sọ pé òun ò tí ì lọ, ọ̀bẹ lọ́yẹ̀ pé báwo ló ṣe fi pé Wùmí pé ṣé kò sí nǹkan tó wà panic, ó sọ̀rọ̀ normal, nǹkan tó ní pé tí nǹkan wá ṣẹ̀ síyàn.
Ẹ ṣe mọ̀ pé Wọn ò béèrè. Ẹ mọ̀ pé ṣẹ̀rọ̀ wọn lọ́ọ̀yà yẹn, kí n má kọ̀ sọ tinú mi fún wọn ni. Òṣì ló ń ṣe, òṣì, òṣì ló ń ṣe.
You be second person tó sọ bẹ́ẹ̀.
Wọ́n
Even Shamshitu, you be second person tó sọ bẹ́ẹ̀ pé it's not no Only public lawyer.
òṣì ló ń ṣe. Wọ́n mọ̀ ṣẹ́rí, Mr. Lati, ká má purọ́ tanra wa. Àwọn lawyers yẹn, wọ́n mọ question tó yẹ kán béèrè, but wọn ò ní béèrè because tó bá béèrè, àṣírí máa tú ju báyìí lọ, àṣírí máa tú ju báyìí lọ. So don't, but ká ní public àbí ká ní wọ́n ní Mohbad fúnra ẹ̀ ní lọ́ọ̀yà tara ti tiẹ̀ tó ń jà fún Mohbad fúnra ẹ̀, ẹ fi pé kò ní lọ gbogbo wọn fún ni, á lọ wọn fún náà, á lọ wọn fún. Á lọ wọn fún àwọn question mi tó yẹ pé ẹ mọ̀ pé as a lawyer tó yẹ pé Mohbad ló ń jà fún, òótọ́ ló ń wá, á béèrè àwọn critical question tó yẹ pé àà wọ́n máa gbọ̀n lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Tó ga o.
But wọ́n ti mọ̀ pé kíní yìí máa dé point yìí ni wọ́n fi gbà kí public ní lọ́ọ̀yà títí ẹ̀. Ok, kí public lọ́ọ̀yà tó máa dúró fún Mohbad kó wà ń bẹ̀, but entertainment ní lọ́ọ̀yà títí wọn náà, àbí kíní kan kìnìkan ní lọ́ọ̀yà títí wọn, bàbá fúnra ẹ̀ ní lọ́ọ̀yà títí ẹ̀ náà. Ṣé Sanshitu, ṣé Mohbad ló ń jà fún ni? He is not fighting for Mohbad. Most of the question, he is not fighting for Mohbad. There are some critical questions pé as a lawyer.
So ṣé tòótọ́ ni?
Sam Jojo, Sam Jojo.
Yeah.
Ẹ hold on.
Ìjọ ní orí platform Latisneh ni, ní orí platform Latisneh ni a ti béèrè.
Hello.
Ẹ káàárọ̀ láti fẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Àwọn ni.
Ẹ jọ, iṣẹ́ ṣe ń bá ìyá wa sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá wa kan náà, ìyá wa yín tẹjọ wà ní Dublin.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pè wọ́n kán wá sọ àwọn nǹkan kan fún yín because mo bá wọn pàdé lọ́dọ̀ Zainab láàárọ̀ ibà. Wọ́n sọ àwọn nǹkan kan gbà tí wọ́n lọ Nàìjà, láwọn nǹkan tí wọ́n gbọ́ nípa ọ̀rọ̀ yìí.
Etí èèyàn púpọ̀ dì sí. Ẹ jẹ́ káwọn èèyàn wá sọ ẹ ní bú àdúrà mọ́, wọn ní gbàdúrà ṣépè mọ́, because kò ń ṣẹjọ́ wọn. Wọ́n ti wọ́n ní wọn gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ìyá wa sọ. Àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ gan, èmi ò lè mọ tún sọ. Ẹ invite ìyá wa wá sórí platform yín kọ́ wá.
Èmi ò believe ọ̀rọ̀ tí ìyá wa yẹn sọ. Mi ò believe ẹ̀. Mi náà ti gbọ́ bẹ́ẹ̀, mi ò believe ẹ̀.
Kí ló sọ?
Ọ bọ́lá láti ó dà pé èmi kan lọ́jọ́ ìyá àwọn ti gbọ́ tẹ̀lẹ̀. Mo ní ẹnìkan nípa jẹ̀ wá ní ìta wa, ó jẹ́ kí wọ́n rárá pé nǹkan báyìí ní tẹ́ni sọ fóun, something like that, kí ìyá yẹn tó sọ pé ọ̀rọ̀ ọjọ́ òṣọjà pé Mohbad gbé ẹrù kan wọlé.
Ẹ má tẹ̀ jẹ́ ká wà dábàá. Ẹ má yẹ ká wà dábàá. Ẹ má yẹ kí yẹn dábàá tiwa.
Kí ló yẹ ká má sọ̀ nípa yẹn.
Torí Sami Jojo, Sami Jojo, ta ló ní question tó lè rántí láti béèrè lọ́wọ́ Sami Jojo? Ta ló ní ẹ bẹ́lẹ́ Ṣèyí man? Ta ló ní question?
Sam Jojo.
It's funny, it's so funny. N pé come on, Ladisne, I'm happy that you stopped them from, but how can they not somebody tell you not to talk about what killed your own brother that you saw? Ah, what kind of conscience do you have? What kind of human being are you? How is it brought up? What kind of, These are questionable.
Ṣèyí man, hold on.
These are the questions that we should ask.
All right. All right.
It doesn't make any sense.
Hello.
Hello, bọ́lá láti, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Àwa ni ẹ.
Ẹ má bínú ìjọ, ẹ jẹ́ kí Sam Jojo kan fún wa ní full details.
Ẹ̀hún náà la ṣe fẹ́ béèrè pé a fẹ́
Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní because àwọn èèyàn ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Details tó ń fún wa ń bìbà kò full tó ìtọ́ fún àwọn other platform. Ẹ jọ sà, torí mi ò understand. Ah, ibi iná làdẹ̀ tí lè understand bẹ́ẹ̀ nìkan ṣe sọ wípé kínní. So ẹ jẹ́ kó farabalẹ̀ sọ̀rọ̀, tó bá give submission wọn tán, ká béèrè question. Ẹ jọ sà, ẹ má bínú, ẹ jọ o.
All right. All right. Ó yá, Sami Jojo ni tó ẹ̀ mọ̀ yẹn ní kẹjẹ́ ká fi Sami Jojo sílẹ̀ ká lè gba update.
Mo wà pẹ̀lú yín. Ah, òun fọ́. Mo wà pẹ̀lú yín.
Ó yá.
Ṣe fẹ́ béèrè question àbí kí n continue?
Continue, continue jàre.
Oh, okay, so driver ṣáà expose so many things, and gbogbo nǹkan tí driver sọ pátápátá, ó jẹ́wọ́ pé gbogbo wọn irọ́ ni wọ́n pa láti bẹ̀rẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? And driver tún padà expose nọ́ọ̀sì yẹn, because driver confirm pé wọ́n pe òun ní around 12 ní pé Mohbad ti kú. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé òun débẹ̀ láago 2:30, aago 3 kọ́ ló lóun débẹ̀.
3. Àbí iṣẹ́ bíi 2:30.
Bíi 2:30. Ìgbà tóun dẹ̀ rí òun gun lábẹ́rẹ́, ara ẹ̀ ṣe pé kinní kan. Question yẹn pé ta ni nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ẹ̀ẹ́mélòó gangan lọ sá káàkiri? Because nọ́ọ̀sì sọ pé òun àtẹni yẹn ọ̀wọ́n sáré lọ sí pharmacy. Pharmacy wo lẹ sá lọ? Ẹ̀ẹ́mélòó lẹ sá káàkiri? So those are the questions, and the driver actually told to me o, because ẹ níbi pé drive mi tí a mọ̀ pé driver yẹn ń pè òun ní driver, ẹgbẹ́ mi ló jókòó sí. At a point gan, wọ́n gba fóònù ẹ̀ nítorí tí ń tẹ fóònù tó ń mi mọ̀ tó ń tẹ̀ lórí fóònù tí àwọn tó wà nù court tí wọ́n gba fóònù ẹ̀. Ẹgbẹ́ mi gangan ni driver yẹn jókòó sí, kò yẹ yín, kán tó pè sí box. And nǹkan tó yeah, nǹkan tó dẹ̀ tó jẹ́ kí tó ba gbogbo ẹ̀ jẹ́ ni pé ẹ imagine kí driver yẹn gbọ́ Yorùbá, á lè fún wa ní àwọn vital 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 point.
Lọ́mí Jókè fẹ́
But bóyá jẹ́ pé tó bá gbọ́ Yorùbá náà, wọ́n lè ti lọ bá a lẹ́yìn pé aláyé wa nǹkan báyìí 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 báyìí
Tó bá gbọ́ Yorùbá, wọn á ti bribe ẹ̀. Sami Jojo, tó bá gbọ́ Yorùbá, wọn á ti bribe ẹ̀.
Kò yé yín. So torí wọ́n rí i pé bí wọ́n pé kò gbọ́ Yorùbá, wọ́n lè ti fi Yorùbá lọ, because ṣé pé wọ́n ní ti bá driver yẹn sọ̀rọ̀, wọ́n á ti bá driver yẹn sọ̀rọ̀, bọ́n ti pé eléyìí ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ jèrè, kò gbọ́ Yorùbá, kò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kò gbọ́ nǹkan tá à ń sọ. Sọ̀rọ̀ mi, wọ́n lè ti fi idea yẹn fi gbé bẹ́ẹ̀ pé kò gbọ́ Yorùbá jọ. But the driver exposed, he said what he knew, nǹkan tó ju ẹ̀ rí ó sọ. Now sí ọ̀rọ̀ doctor, ó nígbà tí ó di ìjọ Tuesday, ah, mi ò rántí time tí doctor yẹn pè. Ó ní tí wọ́n ṣe dé, mọ́tò yẹn kọ̀ sáré wọlé gbúrúrú, wọ́n kọ̀ drive wá pẹ̀lú full force. Òun wà lókè, ní pé nọ́ọ̀sì ló ń attend sí wọn ní ìsàlẹ̀. Ó ní first story building kan ní hospital yẹn. So ní pé lọ́sà ṣe drive dé, òun wá, nọ́ọ̀sì ló ń attend sí wọn lọ́wọ́, òun wá sáré sọ̀kalẹ̀, òun wá attend sí patient kan ni, òun wá patient yẹn lẹ̀, òun wá bá wọn pé kí ló ṣe, kí ló ṣe? Wọ́n ní pé ó collapse ni. Ah, ó collapse kẹ̀? Ok. Tó ń ṣe ń check láti wo ọrùn ẹ̀, wo ara ẹ̀.
Yàwó, ẹ máa bọ̀ lókè.
Òun béèrè question lọ́wọ́ pòkè ó collapse, kí ló ṣe, kí lẹ fún tó fi collapse? Wọ́n ní pé ẹ nurse ẹ ó ṣèṣe ẹ nurse wa gún lábẹ́rẹ́, ó ṣe wá wò pé, ah, òun wá wò pé Ẹ̀ fún abẹ́rẹ́ ogun lábẹ́rẹ́ pé wound tóun rí kò tó wound tí wọ́n ń gba abẹ́rẹ́ sí, but òun béèrè question lọ́wọ́ wọn tóun ṣe ń check gbogbo ara ẹ̀. Ó nígbà tóun fẹ́ ṣí ẹnu Mohbad pòkè, òun ti tọ́ná sí ojú ẹ̀, òun ti fi kinní náà máa fi ń wò pé bóyá kò wò bóyá life ṣì wà lára ẹ̀. Òun rí pé kò sí life ńbẹ̀. Òun wá fẹ́ la ẹnu ẹ̀, òun rí pé eyín Mohbad ti wà pọ̀, ó ti gan. Òun wá wò pé àà, kíní tóun rí yìí, òkú tẹ́sán pé ó ṣẹ̀ṣẹ̀ collapse yìí, ẹni tó ṣẹ̀ṣẹ̀ collapse yìí, eléyìí position tóun rí yìí, ó ti ju over 3 hours tó ti kú lọ o. Ẹ lọ́wọ́ ní ẹ pé ìgbà táwọn ń gbé bọ̀, àwọn wà ní traffic, àwọn gbé sórí ọ̀kadà, àwọn ṣe ìgbà tó ń béèrè lọ́wọ́ pé ẹ̀ẹ́dẹ̀ sọ pé lè ṣẹ̀ṣẹ̀ collapse, àkó ṣẹ̀ṣẹ̀ collapse o, nǹkan tẹ́ gbé wá yìí, eyín ẹ̀ ti gan, ó ti lọ́wọ́ ní pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé orí ọ̀kadà ni àwọn ò rọ́kadà, ẹ traffic wà, àwọn ṣe wọ́n ṣàrú gbogbo ẹjọ́ yẹn. Ó ní Mohbad ti ń funfun, ó ní ọwọ́ ẹ̀ ti funfun, àwọn particles kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ó ti wà lọ́wọ́ ẹ̀, rigor mortis ó ti setting ní gbogbo ẹsẹ̀ ẹ̀, ara ẹ̀ ti ó describe tí ó ṣe funfun bíi paper, ó ní paper, ó ní ó funfun bíi paper tó ń lẹ̀ síwájú ibi court, pé ó ti funfun, ní pé gbogbo nǹkan tóun dẹ̀ rí yẹn kò ń ṣe pé ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ kú 3 hours before. So 3 hours yẹn ó lè jẹ́ 24 hours, but ní moment yẹn tó bá gbé òkú dé, tó bá rí pé ẹni yìí dọ́tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé, bí wọ́n pé moment tó gbé dé ló kú, wọ́n lè sọ pé òkè àwọn signs tó yẹ kó rí yẹn, wọ́n á rí gbogbo signs yẹn.
Thank you, Ayọ̀.
Ká ní an hour or 30 minutes pé tẹ́ni yẹn ti kú lọ́ gbé dé, wọ́n á sì lè rọ́ wọn kankan ṣe, because ó nígbà tóun fẹ́ ṣe CPR pókè jẹ́ ẹ̀ tiẹ̀ lanu ẹ̀ kí n fẹ́ atẹ́gùn sí lẹ́nu látẹnu, lòun fi rí pé à eyín bọ̀bọ́ yìí má ti gan pakẹ́, eyín yẹn kó dàbí igi ni, ó ti di, ó ti gan, kò ṣeé ṣí, pé kò ṣeé ṣí rárá rárá rárá, pé ah, definitely ẹni yìí ti kú tipẹ́tipẹ́ nìyẹn. Lọ́ọ́ fi sọ pé ẹ 3 hours ẹ pé no, ní pé ẹ òun ò tètè rọ́kadà ni, ẹ nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́. Bẹ́ẹ̀ lòun béèrè question lọ́wọ́ wọn, kí ni nọ́ọ̀sì fi wá gún lábẹ́rẹ́, abẹ́rẹ́ kí ló gún, tóun ṣe ń try láti ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ka gbogbo rigor mortis tó ti setting pátápátá, gbogbo nǹkan tó máa ń setting sí òkú tó ti pẹ́ lára ló ti wà lára ẹ̀. Ó ti kí ló máa sọ náà, body ẹ̀ ti ń change, ọwọ́ ẹ̀ ti funfun.
Ó ti decompose.
Kò tiẹ̀ tí máa di compose, but body ẹ̀ ti change, ọwọ́ ẹ̀ ti funfun, kò sí sign Ni yeah, ó ti so gbogbo kinní yẹn ti kọjá.
Ó ti funfun. Ojú ti Padé, gbogbo ẹnu ti gan.
Ẹnu ti gan. So ẹ̀yin tẹ́ ẹ parọ́ fún doctor pé ó ṣẹ̀ṣẹ̀ collapse ni, doctor wa ń sọ fún yín pé eléyìí tẹ́ ẹ gbé wá yìí sẹ́, ó ti kọjá 3 hours, and the doctor further explained that 3 hours tóun sọ gan, ó lè jẹ́ 24 hours ní position tó ń gbé wá yẹn. Àwọn kò lo 3 hours as time frame ni, kò yé yín, because ká ní pé 5 minutes to the time tó kú ni, wọ́n lè sọ pé okay, 5 minutes ago, wọ́n á rọ̀ wọn signs kankan, but àwọn sign tó rí yẹn, òkú 3 hours, 24 hours or 15 hours ago ni, kò ń ṣe òkú fresh ni wọ́n gbé wá. Nǹkan tí doctor yẹn jẹ́ ká understand nìyẹn pé kò ń ṣe òkú fresh, Mohbad kò ṣẹ̀ṣẹ̀ collapse lọ́wọ́ ní ẹ̀wọ̀n kọ́kọ́ lọ sí hospital kan tẹ́lẹ̀, but hospital kọ́kọ́ lọ tẹ́lẹ̀ yẹn, àti rí doctor ọbẹ̀ kó wá confirm fún wa. Ṣọ́rọ̀ mi ò yé yín? Bóyá doctor yẹn máa wá ní next inquest, àti ìmọ̀, but first hospital tó náà wọ́n kọ́kọ́ lọ yẹn, doctor ọbẹ̀ kò tí ì wá, but the doctor that came from Perez exposed everything that nǹkan tó gbé wá, gbogbo rigor mortis pátápátá ló ti setting. I think he said three stages of rigor mortis or something.
Ẹ ti gbéyàn lọ sí hospital lákọ̀ọ́kọ́, dókítà ti confirm pé ó ti kú. Kí ló tún mú wọn gbé lọ sí hospital lẹ́ẹ̀kejì, hospital míì tí ó bá ṣe pé Gbogbo plan wọn, wọ́n ti ṣe paper work already.
Ẹ̀ wọ́n lọ́hùn sure ni.
Ṣẹ́rí Wùnmí yẹn, ìkà ni. Ọmọ tó yẹ kó lẹ̀ lóko pa ni. Ó yẹ kó Wùnmí kó lẹ̀ lóko pa ni. Mi mọ ibi tọmọ burúkú ti gbé, tọmọ yẹn ti gbé èṣù mi. Mohbad ṣìrìn láyé, Ọlọ́run má jẹ́ kán ọmọ wa ṣì lọ gbé ni, àṣìgbé ni. Àwọn boys sọ fún mi pé ìyá wa, kí lẹ rò? Ó ṣe pé Wùnmí ọmọ orí street ni nà, Wùnmí ipò ọmọ rọ́ọ̀sì ni nà, ipe Mohbad ò ti mọ̀ pé òun lọ gbé jombo, but I want to belong, òun náà fẹ́ fẹ́ rárẹ̀ ló ṣe lọ gbé ọmọ yẹn, pé kò ń ṣerú Wùnmí yẹn, pé ikú tó pa Wùnmí ò lè lóhùn ò mọ̀. Mo ní ẹ̀ wọ́n ní à ìkíní sọ, ìkejì sọ, ìkẹta sọ. Tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe yẹ̀yẹ̀, Ẹ̀yin àwọn boys tó jẹ́ pé wọ́n lọ kiri yẹn.
Ẹ jẹ́ kí ẹ ìyá ẹ hold on, ẹ jẹ́ kí Sami Jojo ká lè release sí Sami Jojo, ẹ jẹ́ kó give submission yẹn tán.
Ẹ mọ̀ tó
Sami Jojo, ya Vano.
Ẹ continue.
Yes. So the doctor confirmed that it was a dead body, and ẹ má gbàgbé.